Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube.
Lórí ọ̀rọ̀ tí ẹni tó ti fi ìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Olóyè Adébísí Àkàndé, tó tún jẹ́ ògbónágbòǹgbò nínú ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè Nàìjíríà, Olóyè Adébísí Àkàndé, lórí ọ̀rọ̀ tí bàbá sọ nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tí oníròyìn kan ṣe fún wọn láìpẹ́ yìí, tí wọ́n fi sọ wípé kábíyèsí Rasidi Ládọjà wípé wọ́n mọ̀ nípa ìgbẹ́jọ́ ikú tó pa Bọ́lá Ìgè. Ọ̀rọ̀ tí bàbá sọ yìí ni ló ti wá ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára, tí oníkálukú ti wá ń wí tiẹ̀, tí wọ́n ti ń sọ èrò àti ìwòye tiwọn. Ṣùgbọ́n ẹni tí bàbá Adébísí Àkàndé sọ̀rọ̀ nípa rẹ̀, tí wọ́n ní ó mọ̀ nípa ìgbẹ́jọ́ ikú olóyè Bọ́lá Ìgè, ìyẹn kábíyèsí Rasidi Adéwọ̀lú Ládọjà tí wọ́n jẹ́ ọ̀tún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, bàbá ti sọ̀rọ̀, bàbá ti fèsì lórí ọ̀rọ̀ tí olóyè Adébísí Àkàndé sọ wípé wọ́n mọ̀ nípa ikú àti ìgbẹ́jọ́ Bọ́lá Ìgè, ìgbẹ́jọ́ ikú Bọ́lá Ìgè. Kí wá ní kábíyèsí Rasidi Ládọjà ọ̀tún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn sọ lórí ọ̀rọ̀ tí olóyè Adébísí Àkàndé wí, lórí ọ̀rọ̀ tí wọ́n sọ? Á mú àtúpalẹ̀ ọ̀rọ̀ á mú wá fún yín lórí rẹ̀, tí ẹ̀yin náà sì gbọ́ ìgbésẹ̀ tí bàbá kábíyèsí Rasidi Ládọjà ọ̀tún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tí wọ́n láwọn fẹ́ gbé lórí ọ̀rọ̀ tí olóyè Bísí Àkàndé sọ yẹn. Á mú wá fún yín tẹ́yin náà gbọ́. Àkọ́kọ́ nìyẹn nínú tá a fẹ́ gbéyẹ̀wò lórí ètò fún tèní, tí mo sì fẹ́ kẹ́ ẹ fara balẹ̀ torí pé ètò tòní yóò fẹ́ gùn díẹ̀, yóò faláǹtà dání, tí mo sì fẹ́ kẹ́ ẹ fara balẹ̀ kẹ́ ẹ jẹ́ ká jọ gbọ́ àwọn àtúpalẹ̀ tá a mọ̀ mú wá fún yín, káwọn ọ̀rọ̀ wa, àwọn àlàyé eléyìí tí a mú wá kó lè bá yé wa dáadáa. Ẹ ti mọ̀ yí pé lórí ètò yìí, ní tá a bá rí, tá a bá gbọ́ tó fìdí múlẹ̀ tẹ́rìí wà fún, òun náà la máa mú wá fún yín, tí a sì yànnàná rẹ̀ tí ó yé wa yékéyéké láì ní fepo bọyọ̀. Àkọ́kọ́ nínú ohun tá a fẹ́ gbé yẹ̀wò òun nìyẹn. Ẹ̀kejì, ó ní fídíò kan tí ó ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára, fídíò tí ó ń ṣàfihàn bàbá kan tó jẹ́ olóyè ní ìlú Orílẹ̀ Ifọ̀, níbi tí ẹni tí wọ́n ṣàpèjúwe gẹ́gẹ́ bí kábíyèsí ìlú Orílẹ̀ Ifọ̀, níbi tó ti ń sọ ọ̀rọ̀ kọ̀bákùngbé èpè fún bàbá olóyè tó wà lórí ìkúnlẹ̀ àti ìdọ̀bálẹ̀ yìí. A tó rí àwọn èèyàn kan tí wọ́n ń na bàbá yìí, tí wọ́n ń fọ́ bàbá yìí létí níṣẹ́jú kábíyèsí. Kàkà tí kábíyèsí yìí ó fi dá wọn lọ́wọ́ dúró, ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ bí èpè, ọ̀rọ̀ kọ̀bákùngbé ó ní kábíyèsí yìí ó ní wọ́n ló tún sọ sí bàbá yìí, ìyẹn bàbá olóyè nílùú Orílẹ̀ Ifọ̀.
Ọlọ́tẹ̀ ni ẹ, ọmọ ẹ̀ ò ní jèrè, alálẹ̀ kò ní gbé ẹ̀, játijàti rédè tó bá gbẹ̀yàn rú ẹ̀.
Aṣẹ́gun.
Mo sọ ni agbá alálẹ̀ fún àdìbí àti rẹ̀. O ò ní jèrè ọmọ, o ò ní jèrè aya, o máa tọrọ jẹ ni, o máa tọrọ mu, abọ́ ẹ, abọ́ mu ẹ, wọn náà máa rọ lọ́wọ́, o máa fọ́ lójú, o máa fọ́ lójú, o máa fọ́ lójú ta. Bẹ́ẹ̀ ló máa yẹ.
Ìtò ṣe nǹkan, ìtò ṣe nǹkan, má bèèrè lọ́wọ́ ara ẹ̀.
Tó gbèjẹ kó bọ̀ ta kó wá gbèjẹ lójú. O ṣe pé kí lọ tọ́ kẹ́ sọ̀rọ̀ èyí lójú mi o. Ẹni bá bọ̀ kó láyà kó bọ̀ ta lójú mi kó wá sọ. Ẹ tẹ́ ẹ sọ pé wèrè ẹgbẹ́ akí àbíkẹ́lẹ̀ pè ẹni bẹ́ẹ̀ jẹ òun rè é.
Mi ò wá fi ní òjò ní òjò ṣe.
Ayé wa bẹ́ẹ̀ Sojú mi ló yẹ jókòó lọ́dún ẹ.
Ṣé baálẹ̀ ni àbọ̀bá? Ṣé baálẹ̀ ni?
Ó tún ẹ wà sẹ́gbẹ́ tó kò bọ̀.
Ṣé baálẹ̀ ni? Ṣé baálẹ̀ ni?
Ẹ̀yin tó bá ń ṣọ̀tẹ̀ ọmọ yóò ní jèrè. Ẹ̀yin tó bá ń ṣọ̀tẹ̀, ẹ̀yin tó bá ń ṣọ̀tẹ̀ ẹ̀ ní jèrè ọmọ. Gbogbo ẹ̀yin tó bá ń ṣọ̀tẹ̀ ọmọ yóò ní jèrè. Lọ tó bá ti kú omi kọ lọ́mọ nìyẹn. Mo kápá yín, mo ṣòro.
Àti fọlé àti mo kó Ọwọ́ mi tó.
Lọ́wọ́ ẹ ló wà.
Ẹ lọ pólísì ọ̀kẹ́ lọ sọ. Sọtọ́. Njọ́ kí náà tó bá bá ṣe lè sọ fún ẹ. Tí ó gbàgbé tó ní látẹ̀kọ́ ọ̀rẹ́ ẹni tí látẹ̀kọ́ jọ rẹ̀.
Mi ò sọ pé ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ ẹni oní látẹ̀kọ́ rẹ̀.
Mi ò yá o.
Òní dá fún ẹ. Kò ní dá fún ẹ pọ́rẹ́ rẹ̀. Kú náà a máa sí ẹnìkan kò ní mọ̀. Sọtọ́. Irú ọ̀mù
Kábíyèsí.
Dọ̀bálẹ̀. Àṣepọ̀ fún ẹ. Ṣé lu abẹ́ débi? Dọ̀bálẹ̀. Dọ̀bálẹ̀. Ṣé lu abẹ́ débi? Sọtọ́. Sọtọ́. Èyí tẹ̀jọ́ ṣọ̀tẹ̀ àti Wàsíù lọ sọ fún èmi ló wù Wàsíù jẹ balẹ̀ lóru ni mo fi jẹ́.
Kábíyèsí mi ò
Ọ̀tẹ̀ wá lù gbogbo èèyàn ọgbógun tì mí, mo lè ṣàánú Wàsíù. Ó fẹ́ kú, ó lọ máa gbógun jẹ, mo ṣàánú ẹ̀, ẹ wá fi mi sú mi, alálẹ̀ fà mú yín.
Kí wá ló bí ìṣẹ̀lẹ̀ yẹn? Kí ni n tó padà ti ẹ̀yìn ìṣẹ̀lẹ̀ yẹn yọ? Oríṣiríṣi àwọn èèyàn ó ní wọ́n ti rí fídíò yẹn tí wọ́n ti ń sọ èrò àti ìwòye tiwọn lórí ìṣẹ̀lẹ̀ fídíò yẹn, ìṣẹ̀lẹ̀ inú fídíò yẹn. Kódà gómìnà ìpínlẹ̀ ìjọba ìpínlẹ̀ Ògùn lábẹ́ gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, àwọn náà ti sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ inú fídíò yẹn. Kí ni wọ́n sọ? Kí ni wọ́n wí? Á mú wá fún yín lórí ètò yìí. Bákan náà, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, àwọn náà ti gbọ́ sọ̀rọ̀ yẹn, àwọn náà sì ti jáde, wọ́n ti sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yẹn. Kí ni wọ́n wí? Kí ni wọ́n sọ? Kí ni ìgbésẹ̀ tí wọ́n láwọn fẹ́ gbé àbí tí wọ́n láwọn máa gbé lórí ìṣẹ̀lẹ̀ inú fídíò yẹn, pàápàá jùlọ lórí kábíyèsí tí ó ń wu ìwà láabi, torí ìwà láabi lèmi rí sí, ìwà tí ò bójúmu, ìwà tó tàbùkù ọmọlúàbí tó ń wù ú sí bàbá olóyè àgbàlagbà nínú fídíò yẹn. Kí ni ìgbésẹ̀ tí iléeṣẹ́ ọlọ́pàá láwọn máa gbé? Á mú àtúpalẹ̀ ọ̀rọ̀ àti àlàyé lẹ́kùnrẹ́rẹ́ á mú wá fún yín lórí ètò yìí, tí mo sì fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ àlàyé ọ̀rọ̀ wa láti bẹ̀rẹ̀ títí dé parí, bá a ṣe máa mú lẹ́sẹẹsẹ, bá a ṣe máa tó tí ó fi yé wa dáadáa. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú lórí ètò gẹ́gẹ́ bí ìṣe wa, ẹ jẹ́ ká dókè lọ́hùn-ún, ká wò ó, ká gbọ́n tí wọ́n ní fún wa. Tá a bá wá padà dé, ká wá tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ àlàyé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má tì í lọ, a sì wà lórí ètò, à ń padà bọ̀.
Otasansan Media àtúntìdé o. Níbikíbi nígbàkúgbà iṣẹ́ wa o, ó kárí ayé.
Otasansan Media, ilé-iṣẹ́ tí Èdùmàrè gbé kalẹ̀ fún gbogbo ẹni ó fẹ́ ṣe ayẹyẹ bíi wedding, birthday, funeral, coronation, anniversary, concert, product launch àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn irinṣẹ́ wa kọjá bẹ́ẹ̀, professional camera wa mú sánsán, lightning wa mọ́lẹ̀ kedere, sound wa já tòròtò, drone camera wa wúni lórí, editing wa ò lẹ́gbẹ́, finishing wa kọjá bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ làwọn òṣìṣẹ́ wa kọ́ṣẹ́mọṣẹ́ pẹ̀lú ìrírí bá a ṣe gbé kámẹ́rà ya angle lóríṣiríṣi. Kódà bẹ́ẹ̀ fẹ́ ṣe documentary, ẹ pè wá kábàáyé gbé kalẹ̀ lára ọ̀tọ̀ pẹ̀lú owó tí ò gún pa. Àtúnbáni ṣe MC lóde ayẹyẹ gbogbo. Ẹ pè wá sójú òpó 07063291779. Otasansan Media níbikíbi.
Gẹ́gẹ́ bí a ṣe pàjùbà rẹ̀ níbẹ̀rẹ̀ ètò, àní olóyè Adébísí Àkàndé tó jẹ́ ògúnnágbòǹgbò nínú ẹgbẹ́ òṣèlú APC, tó tún ti fi ìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Bàbá sọ̀rọ̀ wípé kábíyèsí ọba Abdulrasheed Adéwọ̀lú Ládọjà, Ọ̀tún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, wípé wọ́n mọ̀ nípa ìgbẹ́jọ́ ikú olóògbé Bọ́lá Ìgè àtàwọn ọ̀rọ̀ míì tí bàbá sọ nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tí gbajúmọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ pèdèpèdè lédè Gẹ̀ẹ́sì tó ṣe fún olóyè Bísí Àkàndé. Ọ̀rọ̀ tí olóyè Bísí Àkàndé sọ yìí ni ó ti wá ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára, tí oníkálukú sì ti ń gbàgbé ẹni gbàgbọ́ tí wọ́n ti ń sọ èrò àti ìwòye tiwọn lórí rẹ̀. Ọ̀rọ̀ yìí náà lọ kan bàbá Kábíyèsí Adéwọ̀lú Rasídì Ládọjà, Ọ̀tún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn lára, ó kàn wọ́n lára, ó tẹ̀ wọ́n lọ́wọ́. Ìdí rèé tí bàbá Kábíyèsí Adéwọ̀lú Rasídì Ládọjà, Ọ̀tún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, tí wọ́n fi wá jáde, tí wọ́n fi sọ̀rọ̀ èrò tiwọn nípa ọ̀rọ̀ tí olóyè Bísí Àkàndé tí wọ́n sọ nípa wọn lórí ikú olóògbé Bọ́lá Ìgè. Kí wá ni bàbá sọ? Ìyẹn Adébísí Àkàndé gan, kí ni wọ́n sọ, kí ni wọ́n wí? Ẹ jẹ́ kí n kọ́kọ́ mú yẹn wá fún yín kí n tó wá mú ọ̀rọ̀ tí èsì tí kábíyèsí ọba Abdulrasheed Adéwọ̀lú Ládọjà, Ọ̀tún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, tí wọ́n fún bàbá Adébísí Àkàndé àti ìgbésẹ̀ tí kábíyèsí Rasheed Adéwọ̀lú Ládọjà tí wọ́n láwọn máa gbé lórí ọ̀rọ̀ tí Bísí Àkàndé sọ yẹn. Ìwé ìròyìn Punch ní a former governor of Osun State, Chief Bisi Akande, has raised fresh concerns about the unresolved assassination of former Attorney General of the Federation and Minister of Justice, Chief Bola Ige, asserting that former Oyo State Governor Rasidi Ladoja may have vital information regarding the murder. In an explosive interview with the ex-broadcaster Edmund Obilo in Ibadan, which was released at the weekend, Akande lamented that key figures who might have shed more light on the case, including a former Oyo State Governor, Lam Adesina, had died. I quote, "There are many things that died with people. I know Lam Adesina went to court over the matter, and I also know his successor, Rasidi Ladoja, withdraw the case. Ask Ladoja, he would know more about Bola Ige's death. I was the chief security officer of Osun State at the time, not Oyo State. Lam Adesina was the chief security officer of Oyo State, and he went to court, and the governor that took over from him, Ladoja, withdrew the case from court. He might be able to tell you more. I believe he has more information on Bola Ige's death," Akande said. He regretted that Lam Adesina told him many things which he may not able to disclose. Because there are many things you don't want to tell the public. I don't want to tell anybody. Now, Bola Ige is dead and Lam Adesina too is dead. So who will be my witness? Nobody. I know Lam Adesina went to court on the matter and Ladoja withdrew the case from the court. Ask Ladoja, he would know more about Bola Ige's death, he insisted. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá olóyè Adébísí Àkàndé tí wọ́n sọ nípa bàbá kábíyèsí lọ́wọ́lọ́wọ́ báyìí, ìyẹn kábíyèsí ọba Rasheed Adéwọ̀lú Ládọjà, Ọ̀tún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, nípa ikú àti ìgbẹ́jọ́ ikú olóògbé Bọ́lá Ìgè ònìyẹn. Ntí olóyè Bísí Àkàndé ń gbìyànjú láti sọ náà ni wípé àwọn mọ̀ wípé olóògbé Lam Adesina tí í ṣe Chief Security Officer nígbà náà, ó mọ̀ nípa ikú Bọ́lá Ìgè. Kódà àwọn mọ̀ wípé olóògbé Lam Adesina ó ṣe kí ni o, ó lọ sí ilé ẹjọ́ nítorí ìgbẹ́jọ́ ikú Bọ́lá Ìgè. Létà, nígbà tí ẹni tó gbàjọba lọ́wọ́ olóògbé Lam Adesina, ìyẹn Rasidi Ládọjà nígbà náà, Tó bọ́ sórí ipò gómìnà, wípé Lam Adésínà ó sọ fún Ládọjà nígbà náà wípé kó lọ withdraw case, kó lọ gba ìwé ẹjọ́ yẹn kúrò nílé ẹjọ́, tí àwọn sì mọ̀ wípé olóyè Ládọjà nígbà náà gẹ́gẹ́ bí gómìnà nígbà náà ó gbé ìwé ẹjọ́ yẹn kúrò nílé ẹjọ́. Ọ̀rọ̀ tí olóyè Bísí Àkàndé sọ ó nìyẹn. Ọ̀rọ̀ yìí wá ló tẹ bàbá kábíyèsí ọba Abdulrasheed Adéwọ̀lú Ládọjà, Ọ̀tún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn lọ́wọ́lọ́wọ́ báyìí, ńlọ́tẹ̀ wọ́n lọ́wọ́, ìní wọ́n gbọ́, ìní wọ́n rí, tí àwọn náà fi wá sọ èrò àti èrò inú wọn jáde àti ìwòye tiwọn lórí ọ̀rọ̀ tí bàbá olóyè Bísí Àkàndé sọ yẹn. Kí wá ní ọ̀rọ̀ tí kábíyèsí ọba Abdulrasheed Adéwọ̀lú Ládọjà, Ọ̀tún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, kí ni wọ́n sọ, kí ni wọ́n wí? Ẹ jẹ́ kí n mú wá fún yín, kẹ́ jẹ́ ká jọ gbọ́, kẹ́ jẹ́ ká jọ wò ó ká tó tẹ̀síwájú.
Kí ni àti ẹ̀kọ́ sí ẹ̀sùn tí bàbá Bísí Àkàndé tí wọ́n jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ti kàn, pàápàá jùlọ ìjọba yín pé ẹ̀yin lẹ gbé ẹjọ́ kúrò ní ilé ẹjọ́ lórí ikú tó pa olóògbé Bọ́lá Ìgè?
Bóyá agbó ló ti mú bàbá òun àlè sọ, torí pé èmi ò gbẹ́jọ́ kankan kúrò ní ilé ẹjọ́ o, ìjọba mi ò gbẹ́jọ́ kankan kúrò ní ilé ẹjọ́. Wọ́n dẹ̀ ẹjọ́ yẹn parí, kódà wọ́n tẹ̀ tún lọ sí àpèlè pàápàá. So báwo ni àṣegbẹ́jọ́ kúrò àgbẹ́jọ́ kankan kúrò ń bẹ?
Báwo lẹ ṣe wá ṣe
Ìgbésẹ̀ tí Lam Adésínà fi sílẹ̀ náà la tẹ̀lé títí tó tẹ́jọ́ fi parí.
Báwo lẹ ṣe wá ṣe àpèjúwe ẹ̀sùn tí wọ́n fi kàn yín yẹn?
Irọ́ ni, bàbá purọ́ mọ́ mi ni. Màá bóyá wọ́n máa purọ́ mọ́ mi ni o, tàbí bóyá àgbà ti mú ogbó ti mú wọn. Mọ ọ̀pọ̀ nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn mọ́. Wọ́n á dẹ̀ fẹ́ fi tàbí wọn.
Gẹ́gẹ́ bí olóṣèlú, ṣé ẹ rò pé ọ̀rọ̀ yẹn lọ́wọ́ kan òṣèlú nù?
Gẹ́gẹ́ bí ọ̀tún Olúbàdàn Ìbàdàn, èèyàn kì í sọ lóṣèlú mọ́ o. So mi ì ṣe dáhùn òyìnbó ń pè ní partisan politics mọ́. Gbogbo wa náà ní politicians, but developmental politics làwa lè ṣe ń sìn tó máa mú lọ síwájú bá ilẹ̀ Ìbàdàn tá a lè ṣe ń sìn nù gẹ́gẹ́ bí ọ̀tún Olúbàdàn.
Kí wàá ní ìgbésẹ̀ tó kàn báyìí tí ó bá jẹ́ wípé ẹni wọ́n parọ́ bàtàbàtà báyìí mọ́ yín?
Gbogbo ìgbésẹ̀ náà ni ó sì wà la ṣe ń rò nípa rẹ̀. Á lọ ilé ẹjọ́ ni o, á sọ pé kó nǹkan tó sọ jẹ ni o. Gbogbo ẹ̀ náà la ṣe ń rò lọ́wọ́. Gbogbo ẹ̀ náà sì ni gbogbo ẹ̀ ni a máa látẹ̀lé.
Ní ìparí, kí wàá ló lè jẹ́ àmọ̀ràn yín tí àgbàlagbà bá fi sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn jáde?
Náà mo ti dá lóhùn pé ó lè pé gbómú bàbá tàbí kí bàbá fẹ́ fi ó fẹ́ fi tàbí rẹ̀ tó kọ́.
Mo ní pé bí àmọ̀ràn yín fúnrú ẹlòmíì tí ó bá lè sọ.
Ara nǹkan tó wà ń bẹ náà nù, gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ sí bàbá yẹn, tó bá ṣe pẹ̀lú bàbá sìn, yóò kó àwọn míì lọ́gbọ́n. Gbogbo ẹ̀ náà ni àyẹ̀wò. Bí bàbá bá sọ pé kí bàbá kẹ́rin nǹkan tó sọ jẹ ni o, bí a pè bàbá lẹ́jọ́ ni o, bí gbogbo nǹkan mìíràn tó bá sábà ṣe àti a lè fi ṣe dáàbò bora wa, a lè fi dáàbò bo àti orúkọ wa, gbogbo ẹ̀ láti ṣe òyìnbó dẹ̀ sí pé a ṣe lóòótọ́.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí kábíyèsí ọba Abdulrasheed Adéwọ̀lú Ládọjà tí wọ́n sọ lórí gẹ́gẹ́ bí èsì lórí ọ̀rọ̀ tí olóyè Adébísí Àkàndé lórí ọ̀rọ̀ tí wọ́n sọ nípa ikú olóògbé Bọ́lá Ìgè ó nìyẹn. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, ẹ jẹ́ ká mọ èrò àti ìwòye tiyín lórí ọ̀rọ̀ yìí. Àkọ́kọ́, lórí ọ̀rọ̀ tí bàbá olóyè Adébísí Àkàndé sọ Ẹ̀kejì, lórí èsì tí kábíyèsí ọba Abdulrasheed Adéwọ̀lú Ládọjà, Ọ̀tún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, lórí èsì tí wọ́n fún bàbá olóyè Bísí Àkàndé yìí, bàbá kábíyèsí ọba Adéwọ̀lú Rasheed Ládọjà, wọ́n ní bóyá ogbó ló mú bàbá Bísí Àkàndé, bóyá wọ́n ń sarán ni, torí pé ọ̀rọ̀ tí wọ́n sọ ògidì irọ́ tí ò fìdí múlẹ̀, tí ò sẹ́rìí, òun ni bàbá sọ. Kí wàá níwòye tiyín o? Kí lè ro tiyín lórí ọ̀rọ̀ yìí? Ẹ fi èrò àti ìwòye tiyín, ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Á kà á, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀ ìyẹn lábala abẹ yẹn. Lórí fídíò tí mo ló ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára, níbi tí ẹni tí wọ́n ṣàpèjúwe gẹ́gẹ́ bí kábíyèsí ọba ìlú Orílẹ̀ Ifọ̀ nípínlẹ̀ Ògùn tí ó ti ń ṣépè, tó ti ń sọ̀rọ̀ kọ̀bákùngbé, ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ àbùkù, ìdúnkokò mọ́ olóyè kan nílùú yẹn. Ohun tí a lè rí gbámú nínú fídíò yẹn ò ní wípé bàbá tó wà lórí ìkúnlẹ̀ tẹ́ ń wò yẹn, òun ló jẹ́ ọ̀kan nínú àwọn olóyè ní ìlú Orílẹ̀ Ifọ̀. Ẹni tó ń sọ̀rọ̀ yẹn ni kábíyèsí Orílẹ̀ Ifọ̀. Kábíyèsí yẹn ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀ yìí pé ọ̀dàlẹ̀ onírìkísí òun ni bàbá tó wà lórí ìkúnlẹ̀ yẹn, wípé wọ́n fọ́n pàdé àpò pọ̀ pẹ̀lú àwọn kan nílùú yẹn nípa àwọn. Òun ni bóyá ló wá mú bàbá yẹn, ló mú kábíyèsí ìlú yẹn, kábíyèsí Orílẹ̀ Ifọ̀, tó fi ń ṣépè kọ̀bákùngbé, ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ àbùkù, ọ̀rọ̀ ìdúnkokò mọ́ olóyè yẹn níta gbangba, débi wípé ara àwọn ìsọmọgbè kábíyèsí Orílẹ̀ Ifọ̀ yẹn tó fi ń gbá bàbá olóyè yẹn létí mórí ìkúnlẹ̀, tí kábíyèsí yẹn ò sì dá wọn lọ́wọ́ kọ́. Fídíò yẹn bẹ̀rẹ̀ sí jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń fi èrò àti ìwòye tí wọ́n hàn lórí fídíò yẹn ni wọ́n rí ìwà kábíyèsí yẹn gẹ́gẹ́ bí ìwà tí ò bójúmu, tó tàbùkù ipò ọba nílẹ̀ Yorùbá. Kódà ìṣe tí kábíyèsí yẹn ṣe nínú fídíò yẹn, wọ́n ní kò yàtọ̀ sí àwọn ọmọ gàfé, àwọn ọmọ ìta, àwọn ọmọ ìsọta. Wọ́n ní ọkàn tí ẹ̀ rí nínú kọ́mẹ̀ntì àwọn èèyàn tí wọ́n sọ yí pé kábíyèsí yìí kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe bẹ́ẹ̀, kábíyèsí kò ṣẹ̀ṣẹ̀ máa wúrú wà báyẹn, kò ṣẹ̀ṣẹ̀ máa lo ìjẹgàba, ìyẹn ní jẹ́ ìdúnkokò máwọn aráàlú nílùú yẹn. Ṣùgbọ́n tá a wá gbọ́ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yẹn ó ní wípé ìjọba ìpínlẹ̀ Ògùn lábẹ́ gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, wọ́n ti sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yẹn wípé àwọn máa ṣèwádìí lẹ́kùnrẹ́rẹ́, ìwádìí ọ̀fìn tó tó lórí ìṣẹ̀lẹ̀ yẹn láti lè mọ ohun tó ṣẹlẹ̀ gangan tí irú tó ṣẹlẹ̀ nínú fídíò yẹn tó fi wáyé, láti lè mọ ohun tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ nínú fídíò yẹn. Bákan náà, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, a gbọ́ wípé àwọn náà ti sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yẹn wípé àwọn máa gbé ìwádìí dìde láti tanná wo ìṣẹ̀lẹ̀ inú fídíò yẹn, ní tó ṣokùnfà rẹ̀, ní tó mú kábíyèsí odidi ìlú tó fi ń wúrú wà báyẹn, tó fi ń sọ ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ báyẹn, tó fi ń ṣe irú ṣe báyẹn níta gbangba fún olóyè nínú ìlú. Wọ́n láwọn tanná wo ìṣẹ̀lẹ̀ yẹn, táwọn ó sì ṣe ìwádìí tó bá tọ́ àti ìwádìí tó bá yẹn, táwọn ó sì mú wá fún wa, fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọmọ ìpínlẹ̀ Ògùn, àwọn ọmọ ìlú Orílẹ̀ Ifọ̀ láti mọ tó ṣẹlẹ̀ gan, tí àwọn ó sì gbé ìgbésẹ̀ tó bá tọ́ àti ìgbésẹ̀ tó bá yẹ, ìyẹn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí iléeṣẹ́ ọlọ́pàá táwọn náà sọ lórí ìṣẹ̀lẹ̀ yẹn.